Ọmọ àfàìmọ̀ tó bá yẹ pé ìjọba Nàìjíríà jẹ́ ìlú tó dáa, ìlú tó kíẹ̀ fún àwọn ọmọ, ìlú tó sìyàn, nígbà tán gbọ́ pé Wùmí ń mu igbó, Wùmí ń fa igbó, ó ń gbé oògùn olóró sára, ó ń jẹ ọjà, ó yẹ kán ti gba ọmọ ọwọ́ ẹ̀, because àti ibẹ̀ lọmọ yẹn máa mú. Nígbà tí Wùmí bá mu gbó ẹ̀ yó tán, Wùmí á ṣubú lulẹ̀, á sùn lọ. Ọmọ lè fọwọ́ mú sìgá kó náà fi sẹ́nu, kó fọwọ́ mú igbó kó náà lóun fẹ́ tọ́wò, kó jẹ́ pé nǹkan tó fi sílẹ̀ lọ́mọ máa tọ́wò. Àìmọye ìgbàgán lọ́mọ yẹn ti máa commit àwọn nǹkan kan nínú ilé lọ́mọ tó kéré yẹn tí ò ní mọ̀, tó pé ẹ̀yin ò ní rí níta. Ẹ wá lọ́mọ yẹn ń gbẹ. Ṣẹ́yìn mọ̀ bóyá ó ti ń fi nǹkan gan, ó ti ń fi ọmọ yẹn, ó ti ń dán gbówó fọmọ? Ṣẹ́yìn gan mọ̀ bóyá ó ti ń fi sí lẹ́nu wò, tó ti ń fi gbó sí lẹ́nu, tó ti ń kọ́ ní igbó, sódà tó ọmọ yẹn á lè san lórí? Because ẹni tó ń fa àfàkúfà á máa fi test ọmọ, torí ibi tó bá fi síjọ́, tó bá sùn lọ, tó mu nǹkan yó tán, àmọ́ náà fẹ́ débẹ̀. Ọmọ tó jí, tó dédé jí láàrin òru, bóyá tó ọmọ wò pé òun rìn kiri, tó dédé rí tí ìyá ẹ̀ mu kù, òun náà máa tọ̀ wò, á máa fi sẹ́nu, torí ó mọ̀ pé ìyá ń fẹ́ sẹ́nu, ó ń fi sẹ́nu, òun náà máa fi sẹ́nu wò, ọmọ máa fi sẹ́nu wò tí ò ní fi sọ síta. Ó yẹ kán ti gba ọmọ ọwọ́ Wùmí. Wùmí ò lè tọ́jú ọmọ, ó yẹ kán ti gba ọmọ ọwọ́ ẹ̀. Ọmọ tó kéré tó bẹ́ẹ̀ yẹn, Wùmí ò lè tọ́jú ẹ̀. Wọ́n ní Wùmí ń fagbó. Ṣé Nàìjíríà nìyẹn? Ṣé ìlú nìyẹn? Èèyàn gbé ọmọ oṣù 5 ń ló ń dùn mí fún Sam Falana tó pèrè ẹ̀ ní lọ́ọ̀yà àgbà rádaràda játijàti, tí Fúnmi Fálànà dẹ̀ pèrè ẹ̀ ní abiyamọ. Èèyàn gbé ọmọ oṣù 5 lọ sí show. Ọmọ oṣù 5, 5 month old baby ló gbé lọ síbi tán ti ń jà, tán ti ń gbá glass. Tí glass yẹn mọ̀ ṣe gbà yẹn, tó bá bá ọmọ yẹn lórí ńkọ́? Àbí glass tí ọlọ́pàá parọ́ pé, according to Nigerian police, Nigerian police ní pé Nigerian police tó ní Mohbad bleed profusely from the show. Nígbà tí Mohbad fẹ́ punch Prime Boy, ó punch glass. Wọ́n ní glass fún wẹ́rẹ̀rẹ̀ bí rọ́ọ̀nì bòótọ́ wíárásì, ọmọ wà nínú mọ́tò. Ká nígbà tí Mohbad fọ́ glass yẹn lẹ́sẹ̀, tí glass bá bọ́ ọmọ lórí ńkọ́? Tàbó lọ sí bá ọmọ níbi tán gbé sí? Ṣé bó lòun bọ́lẹ̀ òkè, ọmọ wà lọ́wọ́ wọn, ẹni tó jókòó lẹ́yìn gíláàsì ẹ̀yìn òkè, wọ́n ní Spending gbé ọmọdé, ó padà gbọ́ ọmọ. Àbí gíláàsì ẹ̀yìn yẹn ká ní òní kọ́ ká wá lélẹ̀ tó fọ́n wẹ́rẹ̀rẹ̀ yẹn, ṣé wọ́n ti kó kúrò lórí àga? Mò ń béèrè ní o, ṣé wọ́n ti gbá bọ́ná ti rí vacuum tí wọ́n máa fi clean gbogbo inú mọ́tò yẹn? Torí gíláàsì wẹ́, kò síbi tí ò lè hide sí. Báwo náà ṣe rí clean ni? Ṣe bọ́ lórí àga ló fọ́n sí? Kí ló dé tí gíláàsì ò gún ọmọ nínú ara? Báwo náà ṣe rí bí padà jókòó? Ṣé wọ́n jókòó sí orí ẹ̀bùn náà ti rí níbi tí èrò pọ̀ tó náà ní pé wọ́n padà rush jáde ni? Bí Mohbad ṣe fọwọ́ gbá tó ṣe wúndì báyìí, ó kàn ní pé tó náà ló fọ́, torí gíláàsì tí ọlọ́pàá gbé jáde, ó fọ́ kanlẹ̀ ní, ó fọ́. Tí picture yẹn ó fọ́, ó ti já, ó ti wọ́, ó ti já, kì í ṣe pé ó sán, ó fọ́ ni. Now, orí àga yẹn, báwo náà ṣe rí bí escape orí àga tán ló fún sí? Bó náà jókòó sí? Ibo ni ọlọ́pàá jókòó sí? Ah, sorry, ibo ni Mohbad, Wùmí àtẹni tó kù, bó náà jókòó sí? Tọ́nà náà gbogbo nu mọ́tò, bó ni wọ́n gbé ẹsẹ̀ sí? Sórí gíláàsì náà jókòó sí? Wọ́n dẹ̀ ń jà lọ́bẹ̀. Wọ́n wá dé tó Mainland Bridge, ìjà yẹn wá lé sókè, ó lock aṣọ, ó ń pe èdè, ó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n jọ ń fúnra wọn lépè. Ó ń sọ pé ó máa end career rẹ̀. Bóbìnrin ṣe end career rẹ̀ first, because Mohbad ló gbọ́dọ̀ pé èmi ti fi ọ́lẹ̀ pé kó máa dáwérì ẹ̀ ṣe, ṣebí mo máa tó travel. Èmi ti ní ọmọ mi tó ń dùn mí nínú already. Èmi ti ní ọmọ ní UK tó ń múnú mi dùn, tó ń máyé mi dùn. Mo máa padà fi ẹ́ sílẹ̀ fẹ́rí sùn. Ó mú gbólóhùn tí wù mí, torí èmi máa mọ béèyàn ṣe ń mú ọ̀rọ̀, bọ́rọ̀ bá ṣe lọ lèmi ṣe máa ń tò mí ní gé lórí. Ọ̀rọ̀ yẹn ló máa fa gbólóhùn tí Wùmí fi sọ wípé ìwọ fẹ́ fi àwa sílẹ̀, ìwọ fẹ́ fi èmi sílẹ̀, ó fẹ́ fi ọmọ sílẹ̀ pẹ̀lú gbogbo tí mo ti ń bẹ fà látijọ́ tí mo ti ń jọ ṣe, ìwọ fẹ́ fi mí sílẹ̀, ó fẹ́ fi ọmọ sílẹ̀. Ló tún mú gbogbo obìnrin bí mo ṣe end, bóbìnrin ṣe end career Lee Frost ni mo ṣe máa end gbèsè ayé ẹ. Ohun tó mú èdè yẹn lọ nìyẹn. Òun ló tún wá mú Mohbad dáhùn padà pé ọmọ wo gan ló ń sọ nípa rẹ̀ gan? Sọ ọmọ sẹ́mi ni mo ní ní ẹ̀mí èló gan mo bọ́ ẹ̀sùn, ọmọ èló ló gbọ́ ọmọ wá? Bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, but àwọn tó analyse ọ̀rọ̀, tó ń gbé ọ̀rọ̀ yẹn, wọn ò mọ̀. But n tó máa fa Wùmí ò lè déédéé sọ pé òun fẹ́ end career rẹ̀. Èsì tí Mohbad sọ pé èmi ti yọ̀ǹda ẹ tẹ́lẹ̀, kí ni mo fẹ́ fi ẹ́ ṣe, òun ló mú Wùmí sọ pé òun dẹ̀ máa end career rẹ̀ tó bá fi lè fòun sílẹ̀, ọ̀ fi èmi sílẹ̀, ọ̀ fọmọ sílẹ̀. Òun ló tún wá mú Mohbad dá lẹ́hùn padà pé ṣé mi mo lọ ọmọ tó ń push it mi? Ọmọ wo gan ló tiẹ̀ sọ pa rẹ̀? Ṣé mi mo bọ́ ọmọ yẹn sùn? Ẹ jẹ́ ká máa ro làkàyè tá a bá ti ń analyse ọ̀rọ̀, ká máa fi ọ̀rọ̀ gbé. The king of analysis ló ń bẹ́ẹ̀ bí. Double tap your screen ká tó wá bọ́ sórí ètò. Nínú ọ̀rọ̀ tí baby sọ́nsìn, ìwọ ìyàwó.